أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. Adá ọpẹ́ fún Ọlọ́run. Ọlọ́run kó ṣèkẹ́ àti gẹ̀fà nẹ́bùwà Muhammad. N tí ó gbé wa wá, a wà ní ọ̀dọ̀ màmá wa, ìyá wa, alájà tuntun. Nkọ́mí alájà 2024, ìyá wa alájà wa onílé tuntun, ìyá wa alájà wa onímọ́sálásí tuntun, ìyá wa alájà wa onímọ́tò tuntun. So a wà lọ́dọ̀ wọn báyìí, àwọn ìyá wa nínú ògo Ìlọrin, àwọn ìyá wa tí wọ́n jẹ́ ògo Ìlọrin, wọ́n wá kí ìyá wa alájà wa Awáù Alálùkùránì. So ọ̀dọ̀ wọn la wà báyìí tí àwọn ìyá wa nínú ògo Ìlọrin tí wọ́n wá visit ìyá wa Alálùkùránì. Ẹ rí bí ẹ ṣe ń wo ìyá wa lọ́wọ́, ẹ rí pé wàláhì làásìm abá wọn tán ti múra jímọ̀ tán ni. Wàláhì làásìm, ìyá wa ti múra jímọ̀ báyìí tí wọ́n ń lọ sí mọ́sálásí, tí wọ́n fẹ́ lọ kírun. So ẹ ti rí nísìnyí, ẹ wojú ìyá wa, ìyá wa ò sínú yín mọ́, ẹ forget. So gẹ́gẹ́ bí bàbá wa Fúlàní wọ́n ti sọ fún yín látàná pé -1, so ẹ ti dínkù, ẹ ti dínkù, ó ti yọ. So a sì tún respect àwọn èèyàn náà. A lè mú yàn ní túláàsì wípé kó wá join Islam. Lá ìkìrá àfi díìnì, kò sí túláàsì ń bẹ̀ pé kẹ́ wá bá wa ṣẹ̀sìn. Ṣùgbọ́n tá a bá lẹ́ni tó sọ fún òun tó dé, wàláhì á tún welcome rẹ̀, wàláhì á tún welcome rẹ̀. So irú ọlá tí Ọlọ́run dára wa yìí, wàláhì ọlá tẹ́nìkan kan ò ní ìròkàn pọ́lọ́run lè ṣe ni, torí pé ibì kan nìyá wa wà tẹ́lẹ̀. So irú ọlá tọ́lọ́run ní kó dé bá wọn yìí, so Ọlọ́run ò ṣe fún wọn bẹ́ẹ̀. So Ọlọ́run wá bá wọn dá dúró dìgbà tí òun nífẹ̀ẹ́ wọn, tó ní wọn lò nínú ẹ̀sìn Islam. Ọlọ́run wá kọ́ láyìí dé padà. So kìí ṣàwọn nìkan náà. Bẹ́yìn náà bá fẹ́ dá èèyàn lọ́lá, ẹ lọ mú ẹnìkejì, ẹ lọ mú ẹnìkejì, ẹ dá lọ́lá káwa náà rí i. Bẹ́ẹ̀ bá wá rí dá lọ́lá o, tóun náà bá sọ pé òun náà dé, wà láyà àwẹ̀ ọkọ mu rẹ̀ ó káàbọ̀. So àwọn ìyá wa nínú ògo Ìlọrin ni wọ́n wá kí ìyá wa, tí a sì gbọ́ ọ̀rọ̀ látẹnu ẹni tó jẹ́ pírẹsidẹ́ǹtì ògo Ìlọrin lóbìnrin, ìyá wa alájà wa Fatimata Ọ̀bùn Ṣépàdé Ànábì. Á gbọ́rọ̀ lẹ́nu wọn nísìnyí.
Sallallahu alayhi wa sallam. Bada auzu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Allahumma salli wa sallim ala man qala min qawli inda kulli hasbunallahu wa Salata wa salama daimina bidawami mulkillahi wa ya Rabbi.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Àfihàn fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Lórí ẹni pé a tún lè kàn sí nínú Islam. Irú ta wá ṣe ní ọ̀sán yìí, irú tí Ọlọ́run yọ́nú sí tànàbí Muhammad náà sí.
Sallallahu alayhi wa sallam.
Náà ni a tẹ̀lé ìyá wa alájà wa ìyá alálùkùránì.
Allahu akbar.
Àsìkò tẹ́ darapọ̀ mọ́ Islam yìí, Ọlọ́run ò ní jẹ́ mọ́ sábúrú.
Àmín.
Ọlọ́run ò ní jẹ́ fojú sunkún ọmọ.
Àmín.
Ọlọ́run ò ní jẹ́ káwa náà fojú sunkún yín.
Àmín.
Ọlọ́run Muhammadu Rasulullah.
Sallallahu alayhi wa
sallam. Pé ẹ bá nínú Islam tẹ́ fi darapọ̀ mọ́ wa, lọ́lọ́run ó jẹ́ kẹ́ ẹ bá.
Àmín.
Ẹni kábàámọ̀ pé kí ló wá dé, ẹni kábàámọ̀. Àmín.
Àmín.
Bẹ́ẹ̀ yóò sì ní ká yín.
Àmín.
Sọ Ọlọ́run tó kọjá àwúre, Ọlọ́run bá wa fi sọ yín.
Àmín.
Àbúrò rẹ̀ tó nípọn jẹ orin lọ, Ọlọ́run bá wa dáàbò yín.
Àmín.
Ẹ̀ní dààmú o. Ọlá yín ti wá dé o, wà ní jọ àjò rẹ̀ yìí.
Àmín.
Ọlá yín ṣe wá dé yìí, kò ní dí tàwọn ọmọ yín.
Àmín.
Àlùbáríkà àwọn ọmọ yóò wá pọ̀. Àlùbáríkà àwọn ọmọ yóò wá pọ̀. Ọlá agbára láháùlà. Wala quwwata illa ọlá lóru láháùlà. Wala quwwata illa ọlá bí ákì láháùlà.
Wala quwwata
illa billah. Àwa gbé àwọn ẹ̀bùn wá.
Ìyá wa alájà wa Fatimata Ọ̀bùnṣepàdé Ànábì, wọ́n ní àwọn wá pẹ̀lú àwọn jàmá àwọn láti wá fún ìyá wa Awáwù Alálùkùránì ní àwọn ẹ̀bùn ráńpẹ́ kan. So
Lára àwọn ẹ̀bùn táwọn kọ́ fẹ́ fún ìyá.
Wọ́n ní nínú ẹ̀bùn táwọn kọ́kọ́ fẹ́ fún ìyá wa Awáwù.
Kò sí ogun kan tó lè lele tó kọjá Al-Qur'an.
Allahu akbar.
Tó o bá ń wá dúdú nílé ayé pé ah, nǹkan báyìí ní ìfẹ́, Kódà tẹ bẹ́ẹ̀ ṣe tí mọ̀ tọ́lá wo fi yín sílé kéwú.
Allah.
Mashallah.
Allah.
Bẹ́ẹ̀ ṣe tí mọ̀, kẹ mú ẹyọ kan bẹ́ẹ̀, kẹ máa wá sí, ẹ máa dà níyàn tẹ fẹ́, ẹ máa wá wò bọ́lọ́run ó ṣe bí oníṣẹ́ pẹ̀lú àníyàn kan ni o.
Allah.
Wípé wọ́n Ọlọ́run mọ́sàwọlá pé mo darapọ̀ mọ́ Àlùkùránì yìí, Ọlọ́run ò kan tí mo fojú sùn yìí, Ọlọ́run dákun mọ́sà ṣe fún mi, ó sì ṣe fún yín lágbára.
Àmín.
Kò wá ní dójú àdúrà tì.
Àmín.
Kùránì pọ̀ o, gbogbo ẹ̀ náà sì lọ, àmọ́ kọ́ mọ́ fi sú yín, kọ́ mọ́ fi kà yín láyà ní gbogbo ìgbà tẹ́ bá fi gbé la fi ra Kùránì ẹlẹ́yọ̀ọ̀yọ̀ yìí fún yín lábẹ́ gbogbo àwọn ògo Ìlọrin obìnrin.
Allahu
Ọlọ́run ṣàlékún àlùbáríkà fún Ọlọ́run ó jẹ́ kí gbogbo ìgbà tẹ́ bá ti fi ń bẹ Ọlọ́run, Ọlọ́run máa dá yín lóhùn.
Allahu Akbar. Àmín. Àmín.
Gbogbo tẹ́ bá ti ń sí nínú rẹ̀ tẹ́ fi ń bẹ Ọlọ́run bẹ́ẹ̀, Ọlọ́run máa sọ pé àmín ni ní lójú àdúrà tì.
Àmín.
Tẹ́ bá wá sunkún, ẹkún ayọ̀ náà lẹ́tùn mọ́ ẹni sunkún bànújẹ́.
Àmín. Àmín.
Ọlá méjèèjì tẹ́ tara jáde, ọlá àlùkùránì tẹ́ gbé lọ́wọ́, ọlá màláíkà tó sílẹ̀kùn ọjọ́, ọlá wàlí wàlí tán wà nínú ìlú lọ, ọlá wàlíyà wàlíyà tán wà nínú ìlú lọ. Ẹ ní kábàámọ̀ o, ẹ sì ní sẹ̀sìn, àṣírí yóò ní tú, ẹ ní yẹ̀yẹ́, ẹ fẹ̀yìntì jẹ wọn, ẹ ní fẹ̀yìntì sunkún. Ọlá Muhammadu Rasulullah.
Alájà wa Fatimata Òbòsépàdé Ànábì, tí wọ́n jẹ́ olórí Ògo Ìlọrin lóbìnrin, wọ́n ní ẹ̀bùn táwọn kọ́kọ́ mú wá fún ìyá wa òun ni Alukurani Kerim. Ìyá wa dẹ̀ ti gbà á tìdùnnú tìdùnnú.
Kódà wọ́n tún wà.
Kódà wọ́n tún wà mọ́yàwó ní láyà wọn yìí, tínú wọn dùn sí i, tọ́kàn wọn dẹ̀ yọ sí i. So èwo ló tún kàn ìyá wa?
Yìí tó tún kàn ní pé iṣẹ́ ìkírun.
Allahu Akbar.
Iṣẹ́ ìkírun ta fún yìí ni pé ní gẹ́gẹ́ bí orúkọ mi ní pé ọ̀bùn ṣe
Allah. Pàdé Ànábì sallallahu alaihi wa sallam.
Gbogbo bí tẹ́ ẹ bá tẹ́ ìtẹ́ yìí sí, tẹ́ ẹ bá fi ìzídà, ẹ fi ń bẹ lọ́run lóru ni, ẹ fi ń kírun ni, gbogbo tẹ́ ẹ bá fi ìtẹ́ yìí ṣe lọ́wọ́ ọmọ gbà fún.
Àmín.
Muhammadu Rasulullah.
Sallallahu alaihi Àmín.
Ọlọ́run ní dá yín dára yín o. Ìborùn náà tún ní ẹ̀bùn orí iná nì pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run gbà fún. A tún fún yín ní àwọn tẹ̀síbà náà.
Allahu Akbar.
Tẹ̀síbà eléyìí ní 200 ní, 200. Tẹ bá rí tó rú yín lójú, tẹ fẹ́ bọ́lọ̀ sọ, ẹ ṣàlùwàlá, ẹ gbé Kùránì yìí kọ́ wà lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ gbé tẹ yìí, ẹ tẹ, ẹ lò jáàbù yìí, ẹ wá mọ̀, ẹ máa àsìbúnà lọ́wọ́ ní mọ̀lẹ́wàkí, àsìbúnà lọ́wọ́ ní mọ̀lẹ́wà, ẹ sàṣàlátù, Allahumma salli ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam. Èyí tó bá rọ̀ yín lọ́rùn nínú àsàlátù ẹ ṣe, ẹ wá bẹ̀rẹ̀ astagfirullah, ẹ ṣe alhamdulillah, ẹ ṣe la ilaha illallah, ẹ wá mú ntọ́ bá ti rọ̀ yín lọ́rùn. Bó bá yẹ pé ní àsìbúnà ńlá 450 ni, gẹ́gẹ́ bí àwọn àgbàlagbà, ẹ má bínú ni ó wà ń bẹ.
Astaghfirullah.
Àmọ́ tẹ bá rí i pé kò tí ì rọ̀ yín lọ́rùn tó, torí díẹ̀ díẹ̀ náà ni, ẹ máa máa ṣe bóyá bíi 11 àbí 101, 111, ẹ máa ṣe 111. Ọlọ́run ó gbà fún un. Eléyìí náà tẹ̀síbá àwọn àgbàlagbà ni. Gbogbo tẹ́ ẹ bá ti fi pè Ọlọ́run lélẹ́rí, Ọlọ́run ó sì máa dá yín lóhùn. Ọlá ànábì mọ́. A tún fún yín ní ẹ̀bùn aṣọ náà.
Ẹ dákun, ẹ bá wa yọ síta.
A tún fún yín ní ẹ̀bùn aṣọ náà. Àti gèlè.
Allahu Akbar.
Ẹ bá ti lóde tọ́gara, ẹ wọ̀ ọ́ sí.
Allahu Akbar. Allahu Allahu Akbar.
Ẹ̀bùn mi náà tún bọ̀ wá o. Gbogbo táwa fún yín yìí, Ọlọ́run fi àlùbáríkà sí. Ọlọ́run ó jẹ jẹ àlùbáríkà. Ọlọ́run ó jẹ mu àlùbáríkà. Àlùbáríkà Ọlọ́run ó mú yín sùn. Ẹ ní ṣìṣe o. Ẹ sì ní kábàámọ̀ pẹ̀lú Islam àti gbogbo àwọn ojú tí wọ́n máa ń ṣe. Ọlá bismillahir rahmanir rahim. Yóò fún yín ló gbàṣẹ lórí gbogbo nǹkan tẹ́ bá ń ṣe. Kò sì ní da yín dára yín. Kò ní dọ̀rọ̀ yín rú. Kò ní sọ̀rọ̀ yín látòdìjẹ́. Ọlá Muhammadu Rasulullah. Laqad sadaqa Allahu rasulahu ruya bil haqqi. Latadkhulunna al-masjida al-harama insha Allahu aminina muhallikina rusakum wa muqassirina la takhafuna. Fa'alima ma lam ta'lamu faja'ala min duni zalika fathan qariba. Huwa allazi arsala rasulahu bil huda wa dinil haqqi liyuzhirahu ala dini kulli wa kafa billahi shahida. Muhammadu Rasulullah. Muhammadu Rasulullah. Muhammadu Rasulullah. Muhammadu Rasulullah. Muhammadu Rasulullah. Muhammadu Rasulullah. Alladhina ma'ahu ashiddaa'u 'alal kuffar.
Ruhamau bainahum tararuka sujada yabtaguna fadila minallahi wa ridwana simahum fi wujuhihim min asari sujud zalika masalu fi taurat wa masalu fil injil kazari alaja seta wa basara fasteglaza fastawa ala suki yujibu zuraha liyaghiza bihim kuffara wa'ada Allahu alladhina amanu wa amilu salihati minhum maghfiratu wa ajrun azim. Gbogbo àdáwọlé yọmọ yọ òkè sọ̀rọ̀ lọ́nà ọba yẹn sọ ọlá Muhammadu Rasulullah láwọn zanna salikuriani alájàbali lára àìta ó azi amuta sọ́ọ̀dì amini asiati láì wàtílì kàlẹ́ amsalu nàdíríbù alì nẹ́sì láyé ọlọ́tàkàkàrú wà láwùlẹ̀ sí láìláì ilá wa alimu lè kẹ́ bá ṣáájá ti wà ràmọ́nù rahim wà láwùlẹ̀ sí láìláì ilá wa alimaliku alikudus asalam alimuminu alimuaminu aliasis aljabbar alimutakabi subhanallah ma yusrikun huwa Allahu al-alifu al-bari al-musawwir lahu al-asmaul husna yusabbihu lahu ma fi samawati wal ardi wa huwa al-azizul hakim. Yóò bá mi dá yín lọ́lá jù báyìí, yóò bá mi dá yín lọ́lá jù báyìí. Allahumma malikal mulk tu'til mulka man tasha wa tanzi'ul mulka mimman tasha wa tu'izzu man tasha wa tuzillu man tasha biyadikal khairu innaka ala kulli shay'in qadir. Tuliju layla fi nahar wa tuliju nahara fi layli wa tuliju al-hayya min al-mayyit wa tuliju al-mayyita min al-hayy wa tarzuqu man tasha bighayri hisab. Rahmana dunya wal akhirati wa rahimahuma tu'ti man tasha minhuma wa tamna'u man tasha irhamni rahmatan tughni biha an rahmati man siwaka. La ilaha illallah wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Masha Allah la quwwata illa billah. Masha Allah la quwwata illa billah. Masha Allah la quwwata illa billah. Ya kiki aliakiku, ya rukuni aliwasiku, ya raja iliziki, ya rabbal baiti latiki, ya ilahi alatakiki, najini min dhikki, wala tu'amini malatiku, wala haula wala quwwata illa billah. Fatiha salatul fati.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Gbogbo ẹ̀dá ọba sàmì náà, àmọ̀dùnú tí náà Ọlọ́run ò ní fọ́. Tí ọ̀rọ̀ wá fọ́ kò ní pọ́n mi bàbá. Ẹ̀kọ́ ayọ̀mọ́ oore kálukú yín náà dé láyé. Yóò wá sojú ẹ̀mí. Ìtọ́ náà ṣe fún ìyàwó iná Ọlọ́run ṣe láṣẹ. Kò ní fọlá pé kò ní sọ pé ní òun ò ṣe mọ́ lọ́rọ̀. Gbogbo èyí tó ti lọ òun, Ọlọ́run ti fẹ́rí jì wọ́n, wọ́n ti dọmọ tuntun báyìí. Wọ́n ti dọmọ tuntun báyìí. Gbogbo ìgbà tẹ́ ẹ̀ bá ti ń pe Ọlọ́run ìyá wa àwa ò ìyá alálùkùránì, Ọlọ́run mọ̀ jẹ yín. Ọlọ́run ò ní fi yín lẹ̀. Ọlọ́run ò ní fi yín sẹ̀sìn. Ọlọ́run ò ní dójú tì. Aṣọ yìí yín ò ní fàyà. Ẹ ní sẹ̀sìn. Ẹ ní ṣubú kàkẹ́yìn lé. Ẹ ní ṣubú kàkẹ́yìn lé. Ẹ jèrè àwọn ọmọ yín. Ẹ ní jẹun ọmọ lérí ìnira. Ẹ ní jẹun ọmọ lérí ìnira. Ẹ fẹ́ ti jẹun ọmọ. Ẹ ní fẹ̀yìntì sunkún ọmọ. Ikú ọ̀tún ò ní ká yín. Ikú ayé ò ní ká yín. Ọ̀làlá haúlà.
Wala quwwata illa billah.
Fatiha salatul fati.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره Àmín.
Ìmọ́lẹ̀ ara yóò ní gbọ́dà Kò ní gbà tiwa náà dà.
Àmín.
Ọlá Allahu nuru samawati wal ardi.
Àmín.
Masalu nuri kamiskati fiha misbah. Al misbah fi sujajati asujajati. Kana aka kọbu duri kọdu sajati mubarakati. Saituna tila zargiyati wala gargiyati. Akadu saitu aidu walam tamsasu naru nuri ala nuri yadi la nuri ma yasha. Wa yadribu la li amsala ni nasallahu bi kulli shay'in alim. Amina ya lami kufa ya ku. Ami subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamun ala al-mursalin walhamdulillahi. Amina ya lami kufa Àmín. Subhana rabbika rabbil izzati amma yasifun wassalamun ala al-mursalin. Amina ya la ami kún fàyà kún. Àmín. Subhana rabbika rabbil izzati amma yasifun.
Wassalam. A kí màmá wa, alájà wa Fatima ọ̀bùnṣepàdé ànábì, tí wọ́n jẹ́ president fún Ògo Ìlọrin lóbìnrin, àtẹ̀yìn àti gbogbo àwa jàmá tí a wá kíyà wa Àwáwò oní àlùkùránì. Ọlọ́run ní jẹ́ kó burú fún gbogbo yín lápapọ̀. Gbogbo títí ń jẹ́ dùnú fẹ́yìn náà, ọlọ́mọ gbà dànù mọ́ láéláé. Ó wá bẹ̀rẹ̀ látòrí bàbá wa tí wọ́n jẹ́ president gbogbo àwa ọkùnrin, tí wọ́n jẹ́ president àwọn ọkùnrin àtàwọn obìnrin, tí wọ́n jẹ́ overall president national tó jẹ́ national president gbogbo Ògo Ìlọrin, bàbá wa Murtado Adio Bàbá Bariga mínàna. Ọlọ́mọdé ó burú fún bàbá láéláé. Ọlọ́run nábì ń wájú Ọlọ́run. Ọlọ́run tí ń gbọ́wọ́ wọn ṣiṣẹ́ báyìí, Ọlọ́run ò ní sọ pé òun ò ṣe mọ́. Ọlọ́run nábì ń wájú Ọlọ́run. Àmùdúnú ọlọ́mọdé ó fọ́ láéláé. Ọlọ́run nábì ń wájú Ọlọ́run. Ọlọ́kùnrin ilẹ̀ asim ọlọ́lá àwòlà ọlọ́kùwátà ìlà. Aláàjì wa Dr. Ọlánrewájú Alifulani, Sheikh Ahmad Alifulani, ọlọ́mọdé ó burú fún wọn láéláé. Ọlọ́mọdé kò burú fún wọn láéláé. Gbogbo ohun tí à ń kà fún ìyá ẹ rí i pé mo ti kì í àwọn ìyá lókì kan tí ò sínú òkì wọn tẹ́lẹ̀. Mo ní alájà wa tuntun, alájà wa onílé tuntun, alájà wa onímọ́sálásí tuntun, ìyá alájà wa onímọ́tò tuntun. Gbogbo òkì tí à ń kì ìyá wa yìí, Ọlọ́run fi bàbá wa Ọláríwájú Àlùfùlání, ó fi wọ́n ṣe sábàbí rẹ̀. Ọba tí wọ́n ti ń fi wọ́n ṣe sábàbí oríire, Ọlọ́run ní fi wọ́n ṣe sábàbí orí burúkú láéláé. Gbogbo títí ń dùn nínú ọ̀rọ̀, Ọlọ́run ní sọ dìbànújẹ́ láéláé. Ọlá nàbí wájú Ọlọ́run, ọlá kúránì làásìm. Èyí tí a wá yìí, mo tẹ̀lé àwọn ìyá wa Ògo Ìlọrin wá yí pé kí a jọ wá fíṣítì ìyá wa Alálùkùránì. A sì tún dé yàyín padà lẹ́yìn jímọ̀. Ẹ̀rí pé ìyá wa ti múra jímọ̀ tí wọ́n ń lọ sí jímọ̀. Lẹ́yìn jímọ̀, a tún dé yàyín padà pẹ̀lú bàbá wa Ọláríwájú Àlùfùlání. Àwọn náà ti wà lọ́nà báyìí. Ọlọ́run kó fi sọ ẹ̀ sọ wọn, Ọlọ́run kó fi sọ ẹ̀ sọ wọn, Ọlọ́run kó dáàbò ẹ̀bùn wọn. Ọlọ́run nábì wájú Ọlọ́run. Àtẹlójú bú, àtọlọ́rọ̀ bú, àtẹlẹ́rọ̀ bú, àtẹnínú bú, Ọlọ́run kó fi sọ ẹ̀ sọ wọn lórí ẹ̀. Ọlọ́run nábì wájú Ọlọ́run. Ìyá wa, kí n tó hẹ́ǹdì kọlù yìí, lẹ́nu alẹ́ àná sáárọ̀ yìí, oríṣiríṣi comment ló ti lọ, oríṣiríṣi àwọn èèyàn ló ti sọ tí ò dáa. Kódà a tún rí láwọn àtàjẹ́ mùsùlùmí gan tí wọ́n tún ṣe lára.
Wa ni pé ìyá padà bọ̀ wá láàrin wọn, wá sọ fún ọ pé agbára Ọlọ́run
Tí wọ́n tún ṣe
yóò ní padà sáàrin yín mọ́.
Tí wọ́n tún ṣe ìlara.
Ṣé wọ́n force yín ni? Torí wọ́n nígbà tó ń lánàá pé wọ́n force.
Mò ń bọ̀ wá bẹ̀ yá wa.
Sọ pé ń ṣe.
Mò ń bọ̀ wá bẹ̀ yá wa. Àwọn kan ti ń ṣe lára lórí oore tọ́lọ́run ṣe fún yín, torí pé fa inna khayra nasi ma yusadu, gbogbo ẹni olóríire náà láyé máa ń pẹ̀gàn rẹ̀. Ìyá wa, nígbà tẹ̀ wá nú wọn tẹ́lẹ̀, sọ pẹ̀gàn yín ni? Wọn ò pẹ̀gàn yín náà. Nígbà tán rí pé oore délẹ̀gàn wá pọ̀, bọ́n tí wọ́n ń pẹ̀gàn yín, tẹ́gàn ń pọ̀, bẹ́ẹ̀ náà lóríire yóò ṣe pọ̀ tó láyé. Ọlọ́run nábì wájú Ọlọ́run. Ìyá, kí n tó end, ìyá wa Àwáwò Alálùkùránì, kí n tó end fídíò yìí, ẹ dákun, mo tún fẹ́ béèrè lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i, torí àwọn èèyàn ti ń sunkún gan o. Àwọn èèyàn ti ń sunkún gan o, tó ṣe pé wọ́n ó sunkún dalẹ́ ni. Lórí ọ̀rọ̀ yín, wọ́n ó sunkún dalẹ́ ni. Ìyá wa, ẹ dákun torí Ọlọ́run, ṣé wọ́n force yín ni àbí wọ́n lò nǹkan fún yín? Torí àwọn kan sọ pé nígbà tẹ ìgbà tí Ọlọ́run kádàrá pé wà níbi tẹ wà wọn, àwọn èèyàn kan sọ pé wọ́n ti gbé nǹkan wá fún yín, wọ́n ti lò nǹkan fún yín.
Wọ́n ní wọ́n ti fún yín.
Wọ́n náà ti fún yín hàn tún mu, wọ́n náà ti yọ́kàn yín padà ní. Wọ́n ní ẹkún tí ìyá yẹn ń sun, ẹkún kò tẹ́ ẹ lọ́rùn ni, ẹkún pé wọ́n force ẹ̀ ni. Ẹ jẹ́ káyé tún gbọ́ látẹnu yín. Tó bá ṣe pé wọ́n force ẹ̀ ni, ẹ má bò tán. Ẹkún bá force yín ni, ẹ má bò wí, ẹ sì má bò sọ. Ẹ jẹ́ káyé mọ̀.
Gbogbo ayé ni ń wò báyìí.
Tẹ́ bá bò wí nísìnyí, yóò padà jáde lọ́la. Ṣùgbọ́n ẹ jẹ́ káyé mọ̀ láti sí pé ibi tán ti bí yín, ẹ̀sìn Islam náà bí yín sí. Kádàrá Ọlọ́run ló gbé yín lọ bí tẹ́ ẹ lọ tẹ́lẹ̀ ń. Kádàrá Ọlọ́run yín màmá, ṣé wọ́n force yín ni?
Mo kí gbogbo àwọn àlèmọ́ ńlá pé sálámà alẹ́kùn.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh.
Alhamdulillahi rabbil alamin. Ọ̀rọ̀ tẹ́ bí mi, ẹnìkan kan ò tú láti mi.
Allahu akbar.
Níbi tí mo sì wà, ẹnìkan kan ò gbé nǹkan kan Wá fún mi tó kọjá àwọn ọmọ tí mo bí.
Allahu Akbar.
Oúnjẹ tútù gan ni wọ́n máa ń fún wa lọ́hùn-ún ìgbà kan gbé oúnjẹ ṣíṣe wọnú ilé tó jẹ́ yí pé ẹnìkan kò tú láàsì mi.
Allahu Akbar. Allahu
Ọlọ́run ọba fúnra rẹ̀ ló ṣe tán tó pè mí.
Allah. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar.
Sàlìkáwà ní síwájú Ọlọ́run àtànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Tí bẹ́ẹ̀ dá tí tó fi padà sínú àṣìṣe.
Allah. Ẹ dákun, ẹ dákun. Gbólóhùn yẹn, màmá yìí ń bọ̀. Gbólóhùn yẹn, mo fẹ́ kẹ́ ẹ bá mi repeat ẹ̀ padà.
Mo ní ogun tí bẹ́ẹ̀ dá tí tún fi padà sínú àṣìṣe ayé, Ọlọ́run ọba mọ́jọ́.
Amina. Amina.
Mo dúró fànàbí.
Sallallahu alayhi wa sallam.
Amadu, Hamidu, Ahidu,
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi sallallahu alayhi wa sallam. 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 Alhamdulillah. Sallallahu alhamdulillahi rabbil alamina. A adá ọpẹ́ fọ́lọ́run, adá ọpẹ́ fọ́lọ́run, adúpẹ́ fọ́lọ́run. Èyí tí o ṣe lérí ìyàwó àwáwà alálùkùránì, àmọ́ lóore Ọlọ́run o, àmọ́ lóore o, àmọ́ lóore o, àmọ́ lóore o. Nǹkan kan lọ́lọ́run máa fi ń ṣe sábàbí nǹkan kan.
Wallahi, mashallah.
Nǹkan kan lọ́lọ́run máa fi ń ṣe sábàbí nǹkan kan. Ó jọ̀bànújẹ́ níbẹ̀rẹ̀, Ọlọ́run wá dàrú máwọn èèyàn lójú. Kò sẹ́nì kankan tó lè sọ pé ibi tí ó já sí nì.
Allah.
Ọlọ́run dàrú mọ́ gbogbo ọ̀pọ̀lọpọ̀ èèyàn lójú.
Gbàtọ́lọ̀ ṣe tán tó.
Gbà tó lọ́run ṣetán tó fẹ́ lò ìyá wa àwa alálùkùránì, Ọlọ́run dàrú máwọn èèyàn lójú. Kò jẹ́ kó yẹ̀dá kankan, kò fi yẹ́nì kankan ipe ibi tí ó padà yọrí sí ibi ayọ̀, ibi ìdùnnú ni. Ẹkún òtún ní gbẹ ẹ̀yìn ìdùnnú yín mọ́ láéláé. Ẹ ní sunkún mọ́ láéláé. Tẹ́ bá máa sunkún, ẹkún ayọ̀ lẹ́mọ̀ sun, ẹkún dùnnú lẹ́mọ̀ sun. Ọlọ́run nẹ́bí wájú Ọlọ́run. Ìyá wa ti múra báyìí tí wọ́n dẹ̀ ń lọ sí jímọ̀. Ẹ wò múra ìyá wa. Ẹ̀hẹ́n. Ìyàwó èé sara yín tẹ́lẹ̀, ìyàwó èé sara yín tẹ́lẹ̀ náà o. Ẹ mẹ́mi kú òun bẹ́ẹ̀ o. Bàbá, àmín ẹ̀yàlá. Náà bó ti jẹ́ kí gbogbo ayé mọ̀ pé ìyá wa yìí mùsùlùmí ni wọ́n tẹ́lẹ̀. Bàbá wa. Alhamdulilayi, alhamdulilayi rabbil. Bàbá náà dúpẹ́ fọlọ́run. Ẹ akí àwọn afa wa ní àti ọ̀dọ̀ bàbá wa Mudiru Haruna Rasheed. Ẹ dákun, ẹ̀yin náà ni a fẹ́ kí ẹ gbé wa dìde torí pé àsìkò Jímọ̀ tí ó ti tó báyìí, ṣòkò wá ní Dakari yín, so ká mọ̀ pọ́n àwọn àfa lé, so a gbọ́dọ̀ pọ́n àwọn àfa lé náà ni. Ẹ dákun, a fẹ́ kẹ́ ẹ gbé wa dìde níṣẹ́jú kan.
Sallu ala nabiyil
Sallallahu alaihi karim.
Ọlọ́run bá ṣèkẹ́ṣe kẹfà nípa ọmọ.
Ọlọ́run bá ṣe kẹ́ṣe kẹfà níbuwa Muhammad.
Tí Ọlọ́run ṣe yìí, oore ni.
Èyí tọ́lọ́wọ́ bá ṣe yìí, Oore ni.
Wàláhì oore ni.
Wàláhì oore ni.
Oore ò sì ní níbi tí ó ti wá.
Oore ò sì níbì kan tí ó ti wá.
Nǹkan kan ní ó bí oore wá.
Nǹkan kan náà ni a máa bí oore.
Torí gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí, gẹ́gẹ́ bí n ta bá lẹ́nu àwọn bàbá wa lẹ́ẹ̀kan.
Gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí, Gẹ́gẹ́ bí ta bá lẹ́nu àwọn àlùfáà wa lẹ́ẹ̀kan.
Ọdún kó yé wa pé ọ̀nà tí ìgbà tí wọ́n kọ́kọ́ lọ, òun ló fà bànújẹ́.
Gbàtà lọ, Òun ló fa ìbànújẹ́.
Àṣé bànújẹ́ òun ni ó padà wá dóore.
Ìbànújẹ́ náà wọ́n ní yóò padà wá di oore ni.
Gbogbo ẹni tó bá sì ti jẹ́ mùmínì, gẹ́gẹ́ bí hikima tí mo sọ láàárọ̀,
Gbogbo ẹni tó bá ti jẹ́ mùmínì, gẹ́gẹ́ bí ọgbọ́n táwọn àlùfáà sọ láàárọ̀, Àwọn nǹkan mẹ́jọ kan máa bẹ.
àwọn nǹkan mẹ́jọ kan bẹ. Lọ́jọ́ ọjọ́ tó ti lọ.
Lọ́jọ́ tó lọ́jọ́ ti lọ.
Àwọn ní husirun àní yusirun àti husinun, ìdùnnú àti ìbànújẹ́ a máa tẹ̀léra wọn.
Ìdùnnú àti ìbànújẹ́ a máa tẹ̀léra wọn ni.
Ọmọ ìyá kan náà làwọn méjèèjì.
Ọmọ ìyá kan náà sì làwọn méjèèjì.
Wọ́n jọ máa rìn pọ̀ ni.
Wọ́n jọ máa rìn pọ̀ ní.
Ọlọ́run ní inna ma'al usri Tí ìbànújẹ́ bá ti wá, ẹ fọkàn balẹ̀ pé ìdùnnú ń bọ̀.
yusra. Tí ìbànújẹ́ bá ti wá, Ká fọkànbalẹ̀ pé dùnú á wá lẹ́yìn ẹ̀. Ìdùnnú náà ló dé yìí.
Ọlọ́run fa àlùbáríkà sí.
Ọlọ́run bá kó fún àlùbáríkà sí.
La ilaha illallah.
Ọlá la ilaha illallah. Ọlá tó bí wájú Ọlọ́run.
Ìjọba sọ fún ànábì.
Tọ́lọ́ sọ fún ànábì.
Ìyá ànábì ń ta fi rán.
Ìyá ànábì tá a fi rán.
A ní gba ẹ̀sìn kankan lọ́wọ́ ẹnì kankan.
A ní gba ẹ̀sìn kan lọ́wọ́ ẹnìkan.
La yaqbalu Allahu.
Ànígbẹ̀sìn kankan lọ́wọ́ ẹnì kankan.
A nígbà ẹ̀sìn kan lọ́wọ́ ẹnìkan.
Illa Islam.
Àyàfi ẹ̀sìn Islam.
Ẹ̀sìn Islam ni.
Àyàfi ẹ̀sìn Islam.
Tó yá Gbogbo ẹ̀sìn míì tó bá yàtọ̀ sí Islam lọ́dọ̀ èmi Ọlọ́run.
Gbogbo ẹ̀sìn míì tó bá yàtọ̀ sẹ́sìn Islam lọ́dọ̀ òun Ọlọ́run.
À ń tẹ́ ànígbà wọlé.
A nígbà wọlé.
A sì ní gbẹ̀sẹ̀, a sì ní tún gbàyàn wọlé.
A tún ní gbàyàn wọlé.
Àyàfi kó jẹ́ni tó mọ́.
Àyàfi kó jẹ́ni tó mọ́.
Kó jẹ́ni tí ń ṣe mímọ́.
Kó jẹ́ni tí ń ṣe mímọ́.
Ẹni tí ń ṣe mímọ́ náà ni Mùsùlùmí tí ń sàlùwàlá
Ẹni tí ń ṣe mímọ́ náà ni ẹni tí ń sàlùwàlá gbogbo ìgbà tó jẹ́ Mùsùlùmí.
Báládà bá dé lóbìnrin yóò wẹ̀.
Tàlàfíà bá dé lóbìnrin yóò wẹ̀.
Aládà aládà
Tí àládà bá dé lóbìnrin yóò wẹ̀.
yóò wẹ̀. Tó tọkùnrin náà bá ní jánábà yóò wẹ̀.
Tọkùnrin náà bá ní jánábà yóò wẹ̀.
Gbogbo mímọ́ tí Ọlọ́run sọ náà nù tá ànábì náà ń sọ.
Gbogbo àwọn mímọ́ tọ́lọ́run sọ tá nẹ́bù àmọ́ sọ náà ni.
Èyí tọ́lọ́run wá ṣe fáwọn màmá wa yìí.
Èyí tọ́lọ́run ṣe fáwọn alájà wa yìí.
Ọlọ́mọdé débẹ̀ ta
Ọlọ́mọdé débẹ̀ takú sí. La ilaha illallah. Láìtóbi Ọlọ́run.
Gbogbo àwọn táwa bá wọn yọ̀ náà.
Gbogbo àwọn mọ̀mọ́ àtàbájòkó náà.
Orí ẹnì kọ̀ọ̀kan wa náà.
Orí ẹnì kọ̀ọ̀kan wa náà.
Ibi tó dé dúró lénìí.
Ibi tó dé dúró lẹ́nìí.
Ọlọ́mọdé débẹ̀ takú sí.
Ọlọ́mọdé débẹ̀ takú sí. La ilaha illallah.
Àpásìkò yìí tọrọ fáwọn àfáà wa náà.
À ń fásitì ìtọ́rọ fáwọn àlùfáà wa náà.
Markaz Haruna Rashid.
Bàbá Mudir Markaz Haruna Rashid.
Ìsọ Ọlọ́run àbọ̀ Ọlọ́run.
Ìsọ Ọlọ́run àbọ̀ Ọlọ́run.
Ọlọ́run bá ṣe fáwọn àfáà wa.
Ọlọ́run bá kọ́ máa ṣe fáwọn àlùfáà wa náà. La ilaha illallah.
Títóbi rẹ̀ wá.
Láìtóbi Ọlọ́run.
Al-Fatiha.
Al-Fatiha.
Alhamdulillahi Rabbil Alamin. Ar-Rahmanir Rahim. Maliki yawmiddin.
إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا
A kí àwọn àfáà wa àgbà láti Haruna Rasheed. Ọlọ́run bá wa san yín lẹ́san lórí. Jazakumullahu khairan. Ọlọ́run kó bá wa fi àwọn àfáà wa àgbà lọ́kàn balẹ̀, má dààmú wọn, má fìtínà wọn, má yẹ̀yẹ́ wọn. Ọ̀làlá àwòlà ọ̀là kùwátà ìlà. Ìyá wa alálùkùránì ni wọ́n mọ́ nigínigí yìí.
Ọ̀kan lolúwa mi tó fi ń sọlá.
Allahu akbar.
Ọ̀kan lolúwa mi tó fi ń ṣògo. Olórogún kọlọ́ba kan nínú ọ̀la rẹ̀ o. Wáìdùlì kàhárù àlèwí lè ṣe.
Alhamdulilayi.
Wọ́n pè mí nílọrin pé wọ́n á jó. Mo rí karamọ́tù tó jọ mí lójú. Mo rí karamọ́ tó ṣe mí lè mọ̀ o. Mo retí egúngún pé kó bọ́ síjó.
Kò tó bẹ́ẹ̀.
Mo ń retí òrò wípé kó sọ̀rọ̀ o.
Kò tó bẹ́ẹ̀. Orò nílọrin.
Tílẹ̀ fi sùn tó fi mọ́ mi ò régúngún nílọrin, bílẹ̀ fi sùn tó fi mọ́ mi ò rórìṣà o. Ìlú báyìí wọn ò léegun, ìlú tóbi tó báyìí wọn ò lóòṣà o. Ẹ̀sìn lẹ́gúngún wọn ọkọ̀ lóró bẹ̀ o. Bí wọ́n jí láwùrọ̀ wọn á jí kéwú, bó sì tún di lọ́sàn-án wọn àtàǹkárá o. Tó bá di nírọ̀lẹ́ wọn tún ti là wá alẹ́ nílùú Ìlọrin.
Ẹ, mo fẹ́ káwọn èèyàn kí wọ́n máa rí bẹ́ẹ̀ ṣe ń jáde lọ. So tí ẹ̀ ń lọ sí táàjọ ń lọ sí Jímọ̀, tí àwa ń lọ kírun ní Jímọ̀. So
Pẹ̀lú àwa ògo Ìlọrin
pẹ̀lú àwọn ìyá wa ògo Ìlọrin obìnrin.
Àjọ ń tẹ̀lé wọn lọ sí.
Ìyá wa ni wọ́n mọ́ nigínigí bí ọmọ tuntun yìí. Bẹ́ẹ̀ ni, wọn ò tí ì lọ Mọ́kà, Mọ́kà sì ti ń rùn lára wọn. Wàláhì làásìm. Wọn ò tí ì dé Mọ́kà, Mọ́kà sì ti ń rùn lára wọn. Alhamdulilayi. So gbogbo ẹ̀yin onísọkúsọ ṣáà ń yí alájà wa Àwáwù oní àlùkùránì. So wọ́n èé fi dọ̀tí sẹ̀sìn mímọ́ ọ̀bùn náà, ọ̀bùn kò sí pàdé ànábì. Wọ́n èé fi dọ̀tí sẹ̀sìn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ kú onídọ̀tí ni, olóòórùn nìyín, wàláì olóòórùn nìyín. Èmi ò lè rẹ́ nìkan nínú yín tẹ́ ẹ lè sọ pé bóyá nínú Islam ẹ jù lọ, ẹ jù ẹnìkan kan lọ nínú Islam. Islam ẹ ṣẹgbẹ́ yín.
Mashallah.
Wàláì Islam ẹ ṣẹgbẹ́ yín. Gbogbo ọ̀nà la fi jù yín lọ, gbogbo ọ̀nà la fi jù yín lọ. Ọ̀nà kan ṣoṣo ní Islam, ọ̀kan ṣoṣo ni, kò sí nǹkan kan míì tó tún kún. Lẹ́yìn Islam kò sí nǹkan kan mọ́. Irọ́ nìyókù, irọ́ nìyókù. Ìyá wa ní bí wọ́n ṣe ń lọ.
Ìlọrin ni wá fa. Àlè pupa má fa.
Bí wọ́n ṣe ń lọ Jímọ̀ ní.
Wọ́n kọ́ ní àlàyé.
Mashallah.
Ẹ̀yìn àfáwà Suleiman náà ń gbé alájà wa lọ sí Jímọ̀. Kódà wọ́n ti ṣílẹ̀kùn. Wọ́n ti ṣílẹ̀kùn mọ́tò. Àfáwà Suleiman, ẹ sálámà sí gbogbo lé. Kárójú yín, wa aleykum salam wa rahmatullahi wa barakatuh. Alájà Rukaya bí? Alájà Rukaya náà ẹ̀yin náà sálámà sí gbogbo lé. Wa aleykum salam wa rahmatullahi wa barakatuh. Ayakumullah.
Bọ̀dá yẹn dáná. Bàbá tó kọlà àkọ́kọ́ òun dà. Ta ló tún tẹ̀lé wọn lọ? Sẹ́yìn ò lọ.
Ẹ ṣe ẹ lọ ṣe bẹ́ẹ̀ lọ àbí? Ta ló fẹ́ wọlé? Ọ̀tọ̀ ní mọ́tò sáfà.
Tó a tún máa pàdé nígbà tí bàbá wa àgbà Ọlárẹ̀wájú Alfulani tí wọ́n bá dé, inshallah a tún máa pàdé lórí Sebil Najat. A máa pàdé lórí Sebil Najat. Ọlọ́run kò fi sọ ẹ̀ṣọ́ wa ó di lẹ́yìn jimá. Subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.